Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, àpèjúbà ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, a gbé ọ ga, gba ọpẹ́ wa. Onímọ̀jẹ̀mú ìpè, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ tòní jẹ́ ó mú wa yè. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa gbọ́n. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa délé ògo, kí ó sọ wá di ọmọ ìjọba ọ̀run. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, ẹ káàbọ̀ sí abala ìrere náà lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi 4 tàbí 5 sẹ́yìn ni a ti bẹ̀rẹ̀ àkòrí tí a pè ní Ta ni Ọlọ́run, léyìí tí a rí nínú ìwé kejì tí Mósè kọ, ìwé kejì tí Mósè, ìwé Ẹ́kísódù orí 5 ẹsẹ̀ 2. Èsì tí Fáráò tí ó fún Mósè òun Áárónì níjọ́sí, òun náà ni ó fún wa ní àkòrí tí a pè ní Ta ni Ọlọ́run. Wọ́n tún kà nínú ìwé Ẹ́kísódù orí 5 ẹsẹ̀ 2 ọ̀hún. Òní Fáráò sì wí pé, ta ni Olúwa tí èmi ó fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. Ta ni Olúwa? Ta ni Olúwa náà tí èmi yóò fi gba ohùn rẹ̀ gbọ́? Ta ni Ọlọ́run tí ẹ tilẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Ta ni Ọlọ́run gan-an? A ti rí lọ́pọ̀lọpọ̀ gbà tí a ti rí àwọn ènìyàn tí wọ́n sọ wípé kò tilẹ̀ sí Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ wípé láti bí ọ̀sẹ̀ bíi 5 sẹ́yìn wá tí a ti bẹ̀rẹ̀ àkórí yìí náà ni a ti lórí ọ̀fẹ́ láti já mọ̀ wípé aṣiwèrè ènìyàn nìkan ló lè sọ wípé kò sí Ọlọ́run, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa. A sì ti kọ́ àwọn oríṣiríṣi ẹ̀kọ́ ẹni tí Olúwa ń ṣe. Mo sì sọ fún yín wípé a lè sọ̀rọ̀ nípa Ọlọ́run tán, torí pé Ọlọ́run jẹ́ Olúwa àwọn olúwa, ó jẹ́ Ọlọ́run àwọn ọlọ́run, ó jẹ́ ẹni tí a kò lè wádìí rẹ̀, ó jẹ́ ẹni tí a kò tilẹ̀ tí a lè kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ tán. Ìwọ̀nba tó fẹ́ jẹ́ á mọ̀ nípa òun náà ni ó fi hàn fún wa. Torí náà, ìwọ̀nba díẹ̀ mélòó ni ọmọ ìtàn mélòó lọmọ fẹ́ pa, ọ̀rọ̀ mélòó ni ọmọ fẹ́ sọ nínú ìtàn bàbá ẹ̀? Àbẹ́ẹ̀ rí bí ọmọ tí bàbá kan bí, ìtàn mélòó, ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ nínú ìtàn bàbá ẹ̀? Ṣé ọmọ lè sọ̀tàn bàbá rẹ̀ bí? Eléyìí náà ni àwọn ìbéèrè tí a máa béèrè lọ́wọ́ ara wa. Torí náà, bí a bá wá ń sọ̀rọ̀ nípa àkòrí Ta ni Ọlọ́run, tí a wá ń tu tá à ń ṣàlàyé ẹ̀ pé báyìí lọ́lọ́run jẹ́, báyìí lọ́lọ́run jẹ́, èyí tó fẹ́ já mọ̀ nípa òun náà ni à ń ṣàlàyé rẹ̀. Torí náà mo wí fún wa lórí ètò yìí pé a ò lè ròyìn Ọlọ́run tán, a ò lè sọ̀rọ̀ nípa Ọlọ́run tán, torí pé ó pọ̀ ju ọgbọ́n ìmọ̀ àti òye ẹnikẹ́ni lọ. Àmọ́ díẹ̀ tí ó fi hàn wá náà ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìwọ̀nba tí Ọlọ́run jẹ́ kí a mọ̀ nípa òun náà ni à ń ṣe àtúpalẹ̀ ẹ̀kọ́ rẹ̀. Àti já mọ̀ wípé Olúwa ni Ọlọ́run, Ọlọ́run sì ni Olúwa. Àti lọ sínú ìwé Deuteronomy orí 10 ẹsẹ̀ lábẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14 wá sí ẹsẹ̀ 21. Ọlọ́run kan ṣoṣo tó fi ra rẹ̀ hàn gẹ́gẹ́ bí bàbá, tó fi ra rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ, tó fi ra rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́, gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, ènìyàn tí Ọlọ́run ṣẹ̀dá náà gẹ́gẹ́ bí wọ́n ti jẹ́ mẹ́ta lọ́kan, gẹ́gẹ́ bí a ti dá ènìyàn ní ìdá ènìyàn ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí a ti dá ènìyàn ní ìdá ènìyàn tí ó ní ọkàn, gẹ́gẹ́ bí a ti dá ènìyàn ní ìdá ènìyàn tí ó ní ẹ̀mí. Man is made up of three elements: the body, the soul and the spirit. The soul, òun ni ó connect the body and the spirit together. Èrèdí nìyẹn rí wípé nígbà tí ènìyàn bá kú kalẹ̀ tán, tí ènìyàn bá kú sí ilẹ̀lẹ̀, ẹ máa wo àwọ̀ ara rẹ̀, ẹ máa wo body ẹ̀, ẹ máa wò nílẹ̀, àmọ́ kò ní lè dìde mọ́, kò ní lè sọ̀rọ̀ mọ́. Ní tó ń jẹ́ ènìyàn nínú ẹ̀ ti lọ, ẹ̀mí yẹn ti lọ. So it is the soul that connect the spirit and the body together. Hallelujah. Gẹ́gẹ́ bí a ti dá ènìyàn gẹ́gẹ́ bí pẹ̀lú èròjà mẹ́ta. Man is made up of three elements: the body, the soul and the spirit. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe fi ara rẹ̀ hàn. Ẹ rí wípé nígbà tí ẹ bá sùn tẹ lálàá yẹn, ẹ wà lórí bẹ́ẹ̀dì yín, ara yín wà níbẹ̀, àmọ́ ẹ̀mí yóò wá máa travel kiri. Ẹ lè bára yín nílùú èbó, ẹni tó wà ń Bàdàn ó lè bára rẹ̀ nílọrin, ẹni tó wà lóńdó ó lè bára rẹ̀ lóṣogbo. Ìlú kò sì kúrò lórí ibùsùn bí ó sùn sí o, ara yẹn wà ńbẹ̀, àmọ́ ẹ̀mí rẹ̀ ń travel káàkiri. Wọ́n á máa sọ wípé àwọn rí ó lè rí ẹnìkan, bóyá ìwọ tí ẹ wà nílùú Èkó ń tiẹ̀, àwọn ìkan nínú àwọn mọ̀lẹ́bí ẹ tí wọ́n wà lóko, Ó wà, ìwọ tó wà lẹ́kọ̀ọ́, ó wà lálàrí pé ó wá bá ọ, ó rí wípé ẹ pé ó tiẹ̀ wá kí ọ nílùú Èkó, ẹ ó tilẹ̀ ó tiẹ̀ ó ṣàlejò rẹ̀. Ẹni tó sì rí lójú àlá kò kú ò lábúlé, body ẹ̀ wà ń bẹ̀. Hallelujah. So what we are saying is, as God created man in three dimensions, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà rí, Ọlọ́run mẹ́ta lọ́kan. Gbogbo wọ̀nyí la ti ń kẹ́kọ̀ọ́ rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ni ó máa wo wípé bó o lẹ́ ṣe sọ wípé Ọlọ́run jẹ́ mẹ́ta. Rárá, Ọlọ́run kì í ṣe mẹ́ta, Ọlọ́run jẹ́ ẹyọ kan bọ̀, Ọlọ́run ẹyọ, Ọlọ́run kan tó reveal lára ẹ̀ lọ́nà mẹ́ta. Ntí mẹ́ta lọ́kan túmọ̀ sí nìyẹn, ntí Trinity tó túmọ̀ sí nìyẹn. Ẹni tí ó fi ara rẹ̀, Bíbélì sọ fún wa wípé kò sẹ́ni tí ó rí Ọlọ́run rí. In fact, Ọlọ́run pọ̀ jù fún ojú wa yìí láti rí. Àwọn tí wọ́n gbìyànjú láti rí Ọlọ́run nígbà kan tá a fún lórí ọ̀fẹ́, àwọn ní Ádámù òun Éfà. Bíbélì jẹ́ á mọ̀ wípé ó máa ń sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà ìtura ọjọ́ ìmọ̀ wa ń bá Ádámù ṣeré nínú ọgbà gẹ́gẹ́ bí bàbá àtọmọ. Lọ́jọ́ tí ènìyàn ti tasẹ̀ àgẹ̀rẹ̀ ni wọ́n ti sọ opportunity ayérayé nù láti fi ojú rí Ọlọ́run, torí ojú Ọlọ́run kì í rí ẹ̀ṣẹ̀. Lọ́jọ́ tí ènìyàn ti jẹ èso ni ènìyàn ti díbàjẹ́. Oh my God! Lọ́jọ́ náà ni ènìyàn ti gbé àgọ́ ẹ̀ṣẹ̀ wọ̀. Lọ́jọ́ náà ni àgọ́ tí Ọlọ́run dá yẹn ni ìdíbàjẹ́ ti wọ̀ ọ́. Ọlọ́run àti ìdíbàjẹ́ sì rèé, wọn kì í jọ ṣe papọ̀, because our God is immortal. Hallelujah. Nígbà tí a dá Ádámù nínú ọgbà kí ẹ̀ṣẹ̀ ò tó dé, Adam was immortal. So Ọlọ́run lè relate pẹ̀lú ẹ̀, Ọlọ́run lè sọ̀kalẹ̀ immortal gẹ́gẹ́ bí àwọn áńgẹ́lì bí wọ́n ti ń rí Ọlọ́run. Oh my God! Òun ló ṣe wà nínú ìkan nínú àwọn orin wa yẹn pé àwa pẹ̀lú á rí lójúkorojú bí àwọn áńgẹ́lì ti máa ń rí, because the angels are not mortal. Wọn kì í ṣe wọn ò ní ara ìdíbàjẹ́, wọn ò ní corruptible body. Hallelujah. Wọ́n wà bí Ọlọ́run. So they are immortals like God. That's why we sing "Immortal God." Torí náà, nígbà tí ènìyàn ti wá dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ti sọ, ó ti sọ àìdíbàjẹ́ di ìdíbàjẹ́. And now God, Ọlọ́run tí Ọlọ́run àìdíbàjẹ́ kò ní lè ṣe pẹ̀lú ènìyàn ìdíbàjẹ́. So therefore God has to reveal himself once again, tí orí ó fẹ́ràn wa torí pé ọmọ la jẹ́ fún àyànfẹ́, torí á débẹ̀ ọ̀nà tí Ọlọ́run gbà fi bímọ, torí pé a jẹ́ ọmọ fún Ọlọ́run, ó sì fẹ́ràn wa púpọ̀. Kí ni ènìyàn gan tí Ọlọ́run kàn tilẹ̀ wá fi hànà ẹ̀ tó báyìí? Gẹ́gẹ́ bí onísáàmù ti wí fún wa, Ọlọ́run máa fẹ́ràn ènìyàn o. Èmi ò mọ tí Ọlọ́run rí ẹ tí ó fi fẹ́ràn ènìyàn. I don't know, nìkan ló yẹ èrèdí tó fi fẹ́ràn ènìyàn gan, èrèdí tí ó ṣe ń kó wa mọ́ra tó tiẹ̀ ń pè wá yìí. Gbogbo ọ̀nà lọ́lọ́run ń lò láti rí wípé òun dá wa padà bọ̀ sípò, láti rí wípé àwọn tí wọ́n ti wọnú ìdíbàjẹ́ lọ yìí, kí wọ́n lè jáde kúrò nínú ìdíbàjẹ́, kí wọ́n wá sínú àìdíbàjẹ́, kí wọ́n padà di ojúlówó ọmọ, kí wọ́n wà gẹ́gẹ́ bí ètò tó ń gbé kalẹ̀. Ọlọ́run onífẹ̀ẹ́ ni. Bẹ́ẹ̀ náà láti kẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run aláàánú àti olóore ọ̀fẹ́, that God is a merciful God. A ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Bẹ́ẹ̀ láti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́, Ọlọ́run, loving God and father of, a sì tún kẹ́kọ̀ọ́ wípé ó jẹ́ bàbá Jésù Kristi Olúwa wa, that is the father of the Lord Jesus Christ. Àwọn ibi tí a kẹ́kọ̀ọ́ dé nìyẹn pé ta ni Ọlọ́run. Apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin la ṣe lọ́sẹ̀ tó kọjá. Lónìí, àwọn inú apá karùn-ún rẹ̀ lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ní àyín láti dá a lé. Mo wí fún yín pé a lè kẹ́kọ̀ọ́ nípa Ọlọ́run tán. Torí náà, ẹ jẹ́ kí a lọ sínú ìwé Jóòbù. Ìwé Jóòbù ni wọ́n ti mú text tòní wá. Ìwé Jóòbù, Job 36 verse 26. Ìwé Jóòbù orí 36 ẹsẹ̀ 26. Tí ẹ ti ṣe? Ó ní, "Kíyèsí, Ọlọ́run tóbi, àwa kò sì mọ bí ó ti tó." I want you to read that place again. Kíyèsí, Ọlọ́run tóbi, àwa kò sì mọ bí ó ti tóbi tó, bẹ́ẹ̀ ni a kò lè wádìí iye ọdún rẹ̀. We cannot, a lè search iye ọdún bàbá yẹn. Ọlọ́run tóbi. I will read in English. It said, "Behold, God is great, and we know him not, neither can the number of his years be searched out." Gbogbo èyí tá à ń sọ, tá à ń wí, ìyí tí Ọlọ́run fẹ́ jẹ́ kí a mọ̀ nìyẹn. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ju bí mo ti ń ròyìn rẹ̀ lọ fún yín láti bí ọ̀sẹ̀ bíi 4 tàbí 5 wáyìí pé Ọlọ́run aláàánú ni, Ọlọ́run tí máa ń ṣèkẹ́ ènìyàn ni. Ah, onísáàmù ó rí bàbá yẹn describe dáadáa pé kí ni ènìyàn gan-an.
tí Ọlọ́run fi họ́nà ẹ̀ báyìí, tí Ọlọ́run fẹ́ràn ẹ̀ tó báyìí? Kí ni ènìyàn jẹ́? Ìwọ sáà ti dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. Oh my God, kí lọ́lọ́run rí lára ènìyàn? Ònìkan ló yé. Èrò ọkàn Ọlọ́run, Ọlọ́run nìkan ló mọ̀. Òun ló mọ èrèdí tó fi dá ènìyàn. Òun ló sì mọ èrèdí tó ṣe fẹ́ràn ènìyàn. Òun ló mọ èrèdí tí ó fi sọ ènìyàn dọ́mọ. Àyànfẹ́, ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀rọ̀ tó ń gbọ́ lónìí yóò sọ ọ́ di ọmọ Ọlọ́run. Torí ní tí Ọlọ́run ń retí nìyẹn. Lẹ́yìn ètò yìí, lẹ́yìn ìgbà tí o bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tán, ohun kan tí ó lè ṣe ọ́ láǹfààní jù láyé àti lọ́run òun ni wípé kí ọ̀rọ̀ tó ń gbọ́ lónìí yìí kí ó sọ ọ́ di ọmọ Ọlọ́run. Àwọn tí mo lè sọ wípé wọ́n jèrè nìyẹn. Àwọn tí ètò yìí yóò pé lónìí, àwọn tí ọ̀rọ̀ ìwàásù òní yìí, ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ òní yìí tí yóò pé jù ni àwọn tí yóò sọ di ọmọ Ọlọ́run. Bí a bá ti wá rí ọmọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ yìí yóò tún wá pé láti jẹ́ wípé kí òun pẹ̀lú ó tún dúró dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí òun pẹ̀lú ó lè mọ ipò àti ààyè tó ń wà lọ́dọ̀ Ọlọ́run. Yóò jẹ́ kí ẹsẹ̀ wọn ó múlẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ọlọ́run tóbi, a lè ròyìn rẹ̀ tán, bẹ́ẹ̀ la mọ iye ọjọ́ orí ẹ̀. Ìwé Jóòbù orí 36 ẹsẹ̀ 26. Kíyèsí, Ọlọ́run tóbi, àwa kò sì mọ bí ó ti tóbi tó. We don't know how mighty God is. We cannot describe it. A ò lè ṣàpèjúwe rẹ̀ tán, a ò lè ṣàlàyé ẹ̀, torí pé Ọlọ́run jù bí a ti ń ròyìn rẹ̀ lọ. Àwọn kan ní báyìí lọ Ọlọ́run ṣe ga tó, Ọlọ́run mi jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan ní báyìí lọ́lọ́run ṣe fẹ̀ tó, mò ń wí fún yín wípé Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ojú ènìyàn, ojú ẹlẹ́ṣẹ̀ yìí kò lè rí Ọlọ́run mọ́. And that is why nígbà tí Ọlọ́run ó tún reveal ara ẹ̀ lọ́nà míì, ó ti fi ara hàn fún Ádámù nínú ọgbà. Ádámù mọ̀ ọ́n, ṣùgbọ́n nígbà tí wàhálà dé, oh my God, nígbà tí àìgbọ́ràn dé, èrèdí nìyẹn. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ò gbọ́dọ̀ ṣàìgbọ́ràn. So, you know the do's and don'ts of God, òun ni ó máa ń jẹ́ ẹ̀ n tí ó máa ń mú láyà onígbàgbọ́, òun ló máa ń mú láyà àwọn ọmọ Ọlọ́run. Ẹni bá mọ bá, oh my God, ẹni tí ó mọ Ọlọ́run yẹn gan ni ó máa bẹ̀rù ẹ̀, yóò wá máa pa òfin àti ìlànà rẹ̀ mọ́, àṣẹ rẹ̀, the precept of God, his doctrine, his commandment, á wá jẹ́ iyebíye ní ọwọ́ àwọn tí wọ́n mọ̀ ọ́n. You begin to follow him diligently. You begin to observe all his precepts. Ntọ́lọ́hun fẹ́ lélẹ̀, ntọ́lọ́hun ò fẹ́ rèé. So àwọn tí wọ́n bá lè máa pa the do's and don'ts of God, tí wọ́n lè identify ẹ̀, tí wọ́n dẹ̀ ń observe ẹ̀, tí wọ́n dẹ̀ ń tẹ̀lé bí Ọlọ́run ṣe sọ, wọn kì í ní problem pẹ̀lú Ọlọ́run. Àyànfẹ́, so therefore, nígbà tí ènìyàn ti sọ the do's and don'ts nù nínú ọgbà Édẹ́nì, ìta ní ọmọ ṣe gan-an ní Sátánì nìkan ṣe ní ejò láéláé ní èṣù ló wá tàn wọ́n jẹ, ló wí fún Éfà wípé àní ntọ́lọ́run ní ẹ má ṣe gan-an ni ẹ ṣe, ẹ̀yin ẹ sáà tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹ̀yin ẹ ṣàìgbọ́ràn sẹ́ni tó fún yín sínú ọgbà. Nígbà wọ́n sì ṣàìgbọ́ràn tán, wọ́n sọ opportunity nù, orí ọ̀fẹ́ láti rí Ọlọ́run dópin. Ènìyàn kò lè rí Ọlọ́run mọ́, torí wípé Ọlọ́run kò í bá òun àti ẹ̀ṣẹ̀ wọn ò rẹ́, torí pé Ọlọ́run mímọ́ ni. Bóyá wọn ò tí ì tún ṣàlàyé débẹ̀ fún yín, torí mo sọ fún yín pé a lè ròyìn Ọlọ́run tán. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ló lábẹ́ àkòrí ta ni Ọlọ́run yìí? Ọlọ́run jẹ́ mímọ́. Kò sí definition míì. Anything tí ò bá ti pure, anything tí ò bá ti mọ́, kò lè dọ́dọ̀ Ọlọ́run. Èrèdí ni Bíbélì sọ wípé ohun àìmọ́ kan kì yóò wọbẹ̀, in the abode of God, níbi níbùgbé Ọlọ́run ní ọ̀run yẹn, níbi tí Ọlọ́run wà. Ṣe mọ̀ wípé nínú Isaiah 66 ní Ọlọ́run sọ wípé ọ̀run ni ìtẹ́ mi? So ìtẹ́ Ọlọ́run ni ọ̀run jẹ́. Gbogbo ọ̀run tẹ́ ń wò jẹ́, ìtẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́. So that's the abode of God, that's where God resides. So ohun àìmọ́ kan kò lè wọbẹ̀, tó túmọ̀ sí wípé Ọlọ́run jẹ́ mímọ́, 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 mímọ́. So God is holy. Therefore, ṣùgbọ́n ó fẹ́ràn wa. Ènìyàn bá yóò sì mọ́, ènìyàn ti wà nínú ìdíbàjẹ́, ènìyàn ti wà nínú ẹ̀ṣẹ̀, ló ṣe tún fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ, ló ṣe rán ọmọ rẹ̀ wá sáyé láti kú lórí igi àgbélébùú kí èmi pẹ̀lú rẹ kí a lè yè. Ẹ wo, kí n tó débẹ̀, bí a bá rẹ́nìkan tó ń béèrè wípé ta ni Ọlọ́run, bí a bá rẹ́nìkan tó rò wípé n tó ń jẹ́ láyé Pé ọgbọ́n orí òun ni, pé ìmọ̀ òun ni, pé òun mọ̀ ọ́n ṣe ni, ìwé tó ń kà ni, àwọn rìsáàsì tí mo gbá ni, àwọn nǹkan tí mo ṣe ni, àràrà mo mọ tí mò ń ṣe ni, iṣẹ́ mi yẹn ó yé mi dáadáa ni, ọgbọ́n orí mi ló tó bẹ́ẹ̀. Tí a bá rí àwọn ènìyàn tán wà nírú ipò bẹ́ẹ̀, àwọn tí wọ́n kàwé tán kà jù, ìwé ẹ̀kọ́ àkọ́jù, ìmọ̀ àmọ̀jù tó fẹ́ bà wọ́n lórí jẹ́, gẹ́gẹ́ bí a ti sọ fún Paul nínú ìwé mọ́ pé ìmọ̀ àmọ̀jù yìí, ẹ̀kọ́ àkọ́jù yìí ó mà fẹ́ bà ọ́ lórí jẹ́, torí nígbà kan gan rí, ẹ mọ̀ pé Farisí ni ẹ ní Sọ́ọ̀lù, ó ti kẹ́kọ̀ọ́, ó kẹ́kọ̀ọ́ gboyè dáadáa, ó sì rò pé ìjà Olúwa lòún jà, òun kúkú ń gbèjà Ọlọ́run ni, gẹ́gẹ́ bí àwọn kan ti ń gbèjà Ọlọ́run ní ìsinyìí, àwọn tán lè gbèjà ara wọn tán ń gbèjà Ọlọ́run. Sọ́ọ̀lù ń bí ẹ ti mọ̀ wípé tí ò lè gbèjà ara, ìgbà tó wá mọ Jésù lójúlówó gan, Jésù ló wá kù tó ń ké pè pé kó lè wá yọ̀ òun nínú wàhálà. Ìwọ tó ò lè gbèjà ara ẹ tó ló ń gbèjà Ọlọ́run, ó ṣe fọlọ́run lẹ̀kọ́ Ọlọ́run ó gbèjà ara ẹ. Torí náà Ọlọ́run yìí ó wá ń dá Jóòbù lóhùn níbí. Inú at a point níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀jẹ̀ àkọ́mú mẹ́ ẹ rí wípé Ọlọ́run gan ni ó fi ọwọ́ Jóòbù sọ̀yà pé eléyìí ìránṣẹ́ mi dáadáa mà ní. Ó sọ fún Sàtánì wípé ìwà àkíyèsí ìránṣẹ́ mi bí Jóòbù, olóòótọ́ ènìyàn, ẹni tó rìn déédé. Ó sọ àwọn quality tó dá ń pa torí àkókò wà nílé lọ́bẹ̀. Tẹ́ bá lọ sí ìwé Jóòbù, Jóòbù orí kìíní àti orí kejì yẹn, ẹ rí ibi tí àdánwò Jóòbù ti bẹ̀rẹ̀. Ẹ rí dáadáa ń bẹ̀ ntí Ọlọ́run bẹ̀rẹ̀ tó sọ fún Sàtánì tó ń fi Jóòbù yangàn fún. Ẹ mọ̀ wípé Ọlọ́run ló fọwọ́ Jóòbù sọ̀yà. Òun ló ní èèyàn pé olóòótọ́ èèyàn ni, olùfọkànsìn ni, ìránṣẹ́ dáadáa ni, ọmọ dáadáa leléyìí. Ṣùgbọ́n nígbà tó dá àárín kan, Jóòbù náà ti wá rò pé nínú ọgbọ́n orí òun lòun fi ní gbogbo ohun tóun ní. Gbogbo àwọn ènìyàn, ó bẹ̀rẹ̀ sí ní ẹ rí wípé ó bẹ̀rẹ̀ sí ní sírègùn, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn iṣẹ́ rere rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wò pé bí iṣẹ́ rere òun gan ó tiẹ̀ yẹ, ó gbìyànjú nítòótọ́ gẹ́gẹ́ bí ènìyàn. Nígbà tó yá, Jóòbù fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọjá ààyè ẹ̀. Jóòbù bẹ̀rẹ̀ sí ní, ìgbà tó yá, ó tiẹ̀ kọjá ààyè ẹ̀ tó ló ń pe Ọlọ́run, ó fẹ́ bọ́ Ọlọ́run wíjọ́, ó tilẹ̀ ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wá fọwọ́ lẹ́nà, ó ń wò ó. Nígbà tó wá tákòókò láti dá Jóòbù lóhùn, láti fún ní èsì rẹ̀, láti fún lésì àwọn ìbéèrè rẹ̀, Jóòbù ò lè sọ̀rọ̀ mọ́, torí ta ní sọ̀rọ̀ tájá ń jùrù? Ọlọ́run a máa sọ̀rọ̀, ènìyàn yóò wá sọ pé òun ó gbin pẹ́kẹ́ níbo? Ọlọ́run tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀, Ọlọ́run tí ó ní agbára, Ọlọ́run tó tóbi tá a lè ròyìn tán, àwa àkàntì ẹ̀ mọ bá ti ròyìn ẹ̀, àmọ́ bá ti sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run tó lè sọ wípé kí ọ̀sán kí ó dòru, Ọlọ́run tó lè sọ pé kọ́sán ó dòru, Ọlọ́run tó lè sọ wípé kóru ó dọ̀sán, Ọlọ́run tó lè ní kójò ó máa rọ̀ kó má dá. Ẹ kúkú rántí ìgbà ayé Nóà, àbẹ́ ẹ̀ rántí? So a lè ròyìn Ọlọ́run tán. Àyànfẹ́, ó wá dá Jóòbù lóhùn bí Jóòbù ti béèrè àwọn ìbéèrè kẹjá lọ sí ìwé Jóòbù, Job chapter 38 from verse 1. Ó ní nígbà náà ni Olúwa dá Jóòbù lóhùn láti inú ìjì àjàyíká wá, ó sì wí pé, ta ni èyí tí ń fi ọ̀rọ̀ àìní ìmọ̀ sú ìmọ̀ ní òkùnkùn? Then the Lord answered Job out of the whirlwind and said, "Who is he that darkened counsel by words without knowledge?" Ó di ẹsẹ̀ kẹta, ó ní, di ẹ̀gbẹ́ ara rẹ ní àmùrè bí ọkùnrin ní ìsinsìnyí, nítorí pé èmi ó béèrè lọ́wọ́ rẹ kí o sì dá mi lóhùn. Ẹ wo, ẹ̀yin scientist ayé, ẹ wá máa gbọ́ o, ẹ wá dáhùn àwọn ìbéèrè tọ́lọ́run béèrè lọ́wọ́ Jóòbù. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kò sọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kí lọ́lọ́run ó ṣe gan, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ta tiẹ̀ ní Ọlọ́run gan, ènìyàn tó tiẹ̀ rò wípé ipò tó ń wà yẹn pé ọgbọ́n orí òun ló gbé òun débẹ̀, gbogbo ẹ̀yin alágbára ayé, ẹ wá gbọ́ o, ẹ súnmọ́ tòsí, ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀ o, ẹ wá dáhùn sí ìbéèrè tọ́lọ́run ń béèrè lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ rò wípé ọgbọ́n orí yín lẹ fi dépò o, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ ti dépò ìjọba, bó ṣe wù yín lẹ́ ṣe máa ṣe, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò òṣèlú, tẹ́ ní bó bá ṣe wù yín lẹ́yìn ó ṣe ṣe, ẹni bámúbámú lèmi yé èmi òkú mọ̀ bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, ẹni àmọ̀rí ìbá àkú ẹni ó kàn yìí. Ọlọ́run ní kẹ́ ẹ wá gbọ́rọ̀, ẹ wá dáhùn. Wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ yín. Onímọ̀jẹ̀mú ẹni tó dá ọ̀run òun ayé, ó ń béèrè ìbéèrè báyìí. Bó ti béèrè lọ́wọ́ Jóòbù lọ́jọ́sí ló ń béèrè lọ́wọ́ àwọn alágbára ayé o, ó ń béèrè lọ́wọ́ àwọn olóṣèlú, ó ń béèrè lọ́wọ́ àwọn olórí ẹlẹ́sìn, bàbá wòlíì, ìyá wòlíì, bàbá pásítọ̀ yẹn, gbogbo ẹ̀yin olórí ẹlẹ́sìn gbogbo, Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò ọlá, tẹ́ ń fẹ́ látọ́lọ́run ṣẹ́gi ọlà fún, ṣùgbọ́n tẹ́ ẹ̀ tilẹ̀ bìkítà àwọn mẹ̀kúnnù tán wà nítòsí yín, tẹ́ni kò kàn yín, wọ́n ní kẹ́ ẹ wá gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ti kàwé gboyè, tẹ́ gbàgbé Ọlọ́run, tẹ́ sọ wípé rárá, kò tiẹ̀ sí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ tiẹ̀ ń sọ wípé irọ́ ni wọ́n ń pa ẹ, pé Jésù ò tiẹ̀ ní padà dé mọ́ ẹ, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé Jésù ò kì í ṣọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ìmọ̀ ẹ̀kọ́ àkọ́jù, ìmọ̀ àmọ̀jù tó ti fẹ́ kó nǹkan lẹ̀ fún ẹ, tó ti wá fẹ́ sọ yín di ìkan nínú àwọn aṣiwèrè tí wọ́n wípé kò sí Ọlọ́run, ẹ wá dáhùn ìbéèrè tí Ọlọ́run béèrè níbí o. Ó ní, di ẹ̀gbẹ́ ara rẹ ní àmùrè bí ọkùnrin ní ìsinsìnyí, nítorí pé èmi ó béèrè lọ́wọ́ rẹ kí o sì dá mi lóhùn. Ní ẹsẹ̀ kẹrin, ó ní, níbo ni ìwọ wà nígbà tí mo fi ìpìlẹ̀ ayé sọlẹ̀? Wí bí ìwọ bá mòye. Ẹ bàbá yẹn tó sọ wípé kò sí Ọlọ́run, tó ní kò sí pé tí Ọlọ́run báwo ni, tó ní Ọlọ́run ò já mọ́ nǹkan kan, tó ní à ń lọ ṣọ́ọ̀ṣì yẹn ò nítumọ̀, tó ládùúgbà gbígbà pé wọ́n ń gbàdúrà lórí òkè yẹn, tó ní irọ́ ló wà ńbẹ̀ ẹ, tó ní ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yẹn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ, ẹ̀yin tẹ́ sọ wípé no, pé ẹ fẹ́ dojú ayé bolẹ̀, ẹni káwọn ọkùnrin àtọkùnrin ó máa bára wọn ṣe, tẹni kóbìnrin àtobìnrin kan máa gbéra wọn níyàwó yẹn, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé òfin Ọlọ́run yẹn pé kò lè work, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé òfin ara yín lẹ̀yin fẹ́ máa ṣe yẹn, Ọlọ́run béèrè lọ́wọ́ yín pé níbo lẹ wà o nígbà tó ń fi ìpìlẹ̀ ayé sọlẹ̀? Nígbà tí Ọlọ́run ṣètò ayé, ǹjẹ́ ẹ wà ńbẹ̀? Ní ẹsẹ̀ karùn-ún, ó ní, ta ni ó fi ìwọ̀n rẹ̀ lélẹ̀ bí ìwọ bá mọ̀? Tàbí ta ni ó ta okùn wíwọ̀n sórí rẹ̀? Ta ló measure ayé yìí bó ṣe rí nígbà tọ́lọ́run fẹ́ dá? Measurement wo lọ́lọ́run ní lọ́wọ́ tọ́lọ́run fẹ́ fi dá ayé? Ǹjẹ́ ẹ lè wá sọ pé bí ó ṣe gùn tó rèé ní ìró, bí ó ṣe tóbi tó rèé ní ìbú? Ta ni scientist yẹn kó wá wí báyìí? Àwọn tí wọ́n sọ wípé wọ́n mọ bí ilé ayé ṣe tó, kán wá sọ measurement ẹ̀ gan, kán wá sọ bó ṣe tóbi tó, bó ṣe ga sí ní ìró àti ní ìbú. Ní ẹsẹ̀ kẹfà, ó ní, lórí ibo ni a gbé kan ìpìlẹ̀ rẹ̀ mọ́? Tàbí ta ni ó fi òkúta igun rẹ̀ lé ilẹ̀? Foundation tí Ọlọ́run fi ilé tó fi ṣe ilé ayé yẹn, níbo lọ́lọ́run fi sí? Gbogbo yín lẹ sáà ń kọ́lé, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ń kọ́lé yẹn báyìí, gbogbo ẹ̀yin architect yẹn, gbogbo ẹ̀yin civil engineer, ẹ̀ wá gbọ́ báyìí. Ẹ kúkú mọ bí àti ń kọ́lé ilé alájà márùn, alájà mẹ́fà, alájà 16, gbogbo ẹ̀ lẹ ti kọ́, ẹ sì kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ dáadáa. Ẹ dákun, ẹ wá wí fún wa, foundation ilé ayé yìí, níbo ni Ọlọ́run gbẹ sí? Nígbà Ọlọ́run kọ́ ilé ayé yìí, níbo ló gbé foundation rẹ̀ sí? Níbo ni wọ́n fi òkúta ìpìlẹ̀ rẹ̀, níbo náà fi sọ gan? Ẹ dákun, ẹ wá wí kẹjẹ á gbọ́. Ẹ̀yin tẹ́ sọ wípé Ọlọ́run yẹn pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ sọ wípé bó ṣe wù yín lẹ́yìn fẹ́ ṣe fẹ́ lògbà, ẹ̀yin tẹ́ sọ wípé bó ṣe wù yín lẹ́yìn ṣe fẹ́ lólé ayé tiyín, àní ìbéèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀. Ó ń béèrè ìbéèrè kan níyà yín. Nígbà tí àwọn ìràwọ̀ òwúrọ̀, when the morning stars, àwọn ìràwọ̀ òwúrà nígbà tí wọ́n ń jùmọ̀ kọrin, àwọn ìràwọ̀ òwúrọ̀ nígbà tó ń jùmọ̀ kọrin pọ̀, tí gbogbo àwọn ọmọ Ọlọ́run hó ìhó ayọ̀, were you there? Àwọn ọmọ Ọlọ́run, àwọn kan sọ wípé Ọlọ́run ò bímọ lẹ́ ń gbọ́ tí ìwé mọ́ sọ yìí. Àwọn ọmọ Ọlọ́run, àwọn ìràwọ̀ òwúrọ̀ àti àwọn ọmọ Ọlọ́run nígbà tí wọ́n jọ ń jùmọ̀ kọrin pọ̀, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jóòbù orí kìíní ẹ̀ pé nígbà tí àwọn Ọlọ́run bá ṣe ìpàdé tí wọ́n wà ní, when the sons of God gather together, pé Sátánì náà tún lọ ń fara hàn níbẹ̀, tí ó rí torí pé ó ti bá wọn ṣe pàdé pọ̀ rí kó tó di pé a lè jáde kúrò láàrin wọn. Àyànfẹ́, torí àkókò wa, Ọlọ́run jẹ́ ẹni tí a lè ròyìn tán. Ọlọ́run jẹ́ bàbá Jésù Kristi Olúwa wa, is the father of our Lord Jesus Christ. Ọ̀nà wo, báwo ni Ọlọ́run ṣe jẹ́ bàbá Jésù Kristi Olúwa wa? Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, onítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Eléyìí jẹ́ àkọ́sórí fún gbogbo ènìyàn tí a mọ̀ tí a sì máa ń kà. Bí a bá sì wo ìwé Sáàmù orí 2 ẹsẹ̀ 7, ìwé Sáàmù, orin Dáfídì orí 2 ẹsẹ̀ 7, Sáàmù kejì ni tí ó wí pé lónìí ni mo bí ọ. Mo ti wà nínú ìwé orin Dáfídì orí 2 ẹsẹ̀ 7. Èmi ó sì ròyìn ìpinnu Olúwa, ó ti wí fún mi pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Àyànfẹ́, Ọlọ́run ló ń bá Dáfídì sọ̀rọ̀ níbí. Dáfídì ń fi ìpinnu Ọlọ́run hàn, èyí tí Ọlọ́run bá sọ, ìlérí tí Ọlọ́run ṣe fún Dáfídì pé lónìí ni mo bí ọ, ìlérí náà ṣẹ nínú ayé Jésù Kristi Olúwa wa. Àyànfẹ́, lónìí ni mo bí ọ.
Ó ní, èmi ó sì ròyìn ìpinnu Olúwa, ó ti wí fún mi pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. I will declare the decree the Lord has said unto me, thou art my son, this day I have begotten thee. Lónìí ni mo bí ọ. Bí ẹ bá tún wo ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 5, ẹ rí kà ń bẹ̀ níbi tí Paul àpọ́sítélì ti ṣàlàyé rẹ̀ dáadáa. Ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 5, ó ní, nítorí èwo nínú àwọn áńgẹ́lì ni ó wí fún rí pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ, àti pẹ̀lú èmi yóò jẹ́ bàbá fún ọ, òun ó sì jẹ́ ọmọ fún mi? Now, ẹ wo àwọn áńgẹ́lì ọ̀hún, for you to know pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe. Òun ni ìwé mímọ́ ṣàlàyé rẹ̀ fún wa bí dáadáa pé èwo nínú àwọn áńgẹ́lì so tí Ọlọ́run pè bẹ́ẹ̀ rí. Ẹ wàá mọ̀ wípé kì í ṣe àṣìsọ ọ̀rọ̀ tí Ọlọ́run máa ń sọ wípé ọmọ òun ni Jésù ń ṣe. Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ni ó ṣe fi ọmọ bíbí rẹ̀, begotten son, his only begotten son, ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo, ọmọ bíbí kan ṣoṣo, ọmọ bíbí kan ṣoṣo rẹ̀ fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Kì í ṣe àṣìsọ ọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ àròsọ, kì í ṣe àsọdùn, kì í ṣe pé ó jábọ́ rárá. Ọlọ́run ò ní slip of tongues. Ènìyàn ló lè ṣi ọ̀rọ̀ sọ, ènìyàn ló lè sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ọlọ́run kì í ṣe ènìyàn, gẹ́gẹ́ bá ṣe rí kà nínú ìwé Númérì àti Deuteronomy pé Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó fi parọ́ tàbí tí ó fi ṣèké. A máa wí bẹ́ẹ̀ tí ó wàá sọ pé kò rí bẹ́ẹ̀ bí rárá. Òun ni Paul àpọ́sítélì ń ṣàlàyé rẹ̀ ń bí pé bí ọ̀rọ̀ ń ò bá fẹ́ yé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n á máa wò pé ẹ bí àfiwé ọ̀rọ̀. Rárá, kìí ṣe àfiwé ọ̀rọ̀, bó ti rí gẹ́lẹ́ ni ló wá ṣàlàyé wípé èwo ní ẹsẹ̀ 5 ìwé Hébérù orí 1 yẹn pé nítorí èwo nínú àwọn áńgẹ́lì ni ó wí fún rí pé ìwọ ni ọmọ mi? Ǹjẹ́ Ọlọ́run sọ fún Máíkẹ́lì rí pé ìwọ ni ọmọ mi? Ǹjẹ́ ó sọ̀rọ̀ nípa Gabriel rí kó sọ wípé ìwọ ni ọmọ mi? Rárá, ìyàtọ̀ wà ń bẹ̀. Ó ṣe àwọn áńgẹ́lì rẹ̀ ní ẹ̀mí àkàdébẹ̀ ní ìsìn, ó wá ṣe àwọn ìránṣẹ́ rẹ̀ ní iná, ní ọ̀wọ́ iná. Yes, flaming fire. He made his angel spirit and his servant flaming fire. Ntí Ọlọ́run ṣe nìyẹn. Gbogbo àwọn wọ̀nyí báyìí, ẹ rí wípé ìránṣẹ́ àti áńgẹ́lì, ṣùgbọ́n nígbà tó dórí ọmọ ìyàtọ̀ wà. Ìyàtọ̀ wà láàrin ọmọ àtẹrú, ìyàtọ̀ wà láàrin ọmọ àti ìránṣẹ́, ìyàtọ̀ wà láàrin ọmọ àti áńgẹ́lì. Paul àpọ́sítélì ń béèrè wípé ta ni ẹni tí Ọlọ́run nínú àwọn áńgẹ́lì mélòó, èwo nínú wọn ni Ọlọ́run pè ní ọmọ orí? Ṣé Michael ni tàbí Gabriel? Ṣé Raphael ni tàbí Uriel? Èwo nínú àwọn áńgẹ́lì ọ̀hún? Ṣùgbọ́n Jésù ni ó sọ wípé ọmọ bíbí kan ṣoṣo, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé. Òun ló ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ró nínú ìwé Sáàmù ń bí Sáàmù 2 orí ẹsẹ̀ 7 pé lónìí ni mo bí ọ. Nígbà tí a wá dé ẹsẹ̀ 6, ó wá ní àti pẹ̀lú nígbà tí ó mú àkọ́bí nì wá sí ayé, ó wí pé kí gbogbo àwọn áńgẹ́lì Ọlọ́run kí ó forí balẹ̀ fún. Ẹ rántí dáadáa, àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n bẹ̀rẹ̀ sí, àwọn ni wọ́n kéde rẹ̀ pé a ti bí ọba kan o, a ti bí olùgbàlà kan o. Àwọn ni wọ́n ń forí balẹ̀ fún nígbà tí ó rán àkọ́bí ni wá sáyé, nígbà tí Ọlọ́run rán àkọ́bí ẹ̀ wá sáyé, ẹni tí í ṣe Jésù Olùgbàlà. Ọlọ́run jẹ́ bàbá Jésù Kristi Olúwa wa. Àwọn ọ̀nà mẹ́ta tí Ọlọ́run máa ń gbà bí ènìyàn, ẹ jẹ́ n sọ yún kí n dá lé torí àkókò wa. Àwọn ọ̀nà tí Ọlọ́run ń gbà bímọ, torí ẹ lè béèrè lọ́wọ́ mi pé àbí ẹ tiẹ̀ ti mọ gbọ́ tẹ́lẹ̀, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò sì bí. Rárá o, Ọlọ́run bímọ, Ọlọ́run kì í ṣàgàn o. Ọlọ́run ló bíra rẹ̀, Ọlọ́run ló gbẹ̀bí ara rẹ̀, òun ló sọra rẹ̀ lórúkọ. Àṣeyòwò ni ẹni tí a kò lè bi léèrè bó ti ń ṣiṣẹ́ rẹ̀, ẹni tí a kò lè dá lẹ́bi, ẹni tí a kò lè túṣẹ́ ọwọ́ rẹ̀ wò. Tá ń jẹ́ sọ wípé bóò ló ṣe ṣe jẹ́ ń tu wò, bóò ló kàn tiẹ̀ ṣe ṣe síbẹ̀. Rárá o, you can't know it. Ọ̀nà àrà lọ́lọ́run wá gbà ṣiṣẹ́ rẹ̀ láyé, gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. Ọlọ́run òun ló ọ̀nà àrà ni, òun ló mọ bí ó ti ń ṣe, òun ni ó mọ bí ó ti ń rìnrìn rẹ̀. Ẹ jẹ́ n sọ díẹ̀ nínú àwọn ọ̀nà tí Ọlọ́run gbà fi bímọ. Ọ̀nà àkọ́kọ́, mímí èémí ìyè. Ẹ já lọ sínú ìwé Genesis Tá bá dé ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7, ẹ rí wípé nígbà tí Ọlọ́run kọ́kọ́ dá ènìyàn nínú ìwé Genesis orí 1 yẹn, ẹsẹ̀ 26, ẹ̀wọ̀n tí ó wà ńbẹ̀, Ọlọ́run sọ wípé, Ọlọ́run sì wípé, "Jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa, gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀." Ṣùgbọ́n nígbà tí a dé ẹsẹ̀ orí 2 ẹsẹ̀ 7, nígbà náà ni a ṣẹ̀ tó wá rí Ádámù, ni Ọlọ́run wá dá. Nígbà tí ó dá a tán, ẹ rí i pé Ọlọ́run ti dá wọn takọtabo nínú ìwé Genesis orí 1 yẹn, ẹsẹ̀ 26. Torí wa máa ka ẹsẹ̀ 27 rẹ̀ gbọ́. Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá, àti akọ àti abo ni ó dá wọn. God has already created them. Ìyẹn ni pé bí Ọlọ́run bá ti ní plan, tọ́lọ́run bá ti pinnu nǹkan kan, ó ti rí bẹ́ẹ̀. The moment tí Ọlọ́run ti pinnu ẹ̀, the moment Ọlọ́run decide, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa, Ọlọ́run ti mọ bí format bí ènìyàn yóò ṣe rí, irú èyí tó wá, àti akọ àti abo, ó ti dá wọn, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Tí a bá sọ pé kí nǹkan ó rí bẹ́ẹ̀, kó sì rí bẹ́ẹ̀, Ọlọ́run ni. Ohun tí Ọlọ́run bá ti pinnu, ó ti pinnu ẹ̀ náà nìyẹn. Ohun tí Ọlọ́run bá ti kọ, ó ti ṣeéṣe náà nìyẹn. Òun nìkan ló máa ń pinnu tó sì rí bẹ́ẹ̀. Òun nìkan ló máa ń ṣe, ló sọ pé òun fẹ́ ṣe nǹkan tó dẹ̀ máa ń rí ṣe. Nígbà tí a wá dé orí 2 ẹsẹ̀ 7, nígbà náà ni a ṣẹ̀ tó wá rí manifestation tí Ọlọ́run dá. What God created in chapter 1 verse 26 and verse 27, it was in chapter 2 verse 7 ni a ṣẹ̀ tó wá rí picture tí Ọlọ́run dá yẹn. Àyànfẹ́, àwa kọ́kọ́ rí àfihàn ọkùnrin tí a ń pè ní Ádámù. Ẹ já lọ sí ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7. Ó ní Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Ọ̀nà tí Ọlọ́run gbà fi bí Ádámù, tí ó fi ń bí ènìyàn, òun ni mímí ihò imú sí ènìyàn. Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7. Ó fi nígbà tó fi erùpẹ̀ ilẹ̀ mọ́ tán, Ádámù ò lè gbé apá, kò lè gbé ẹsẹ̀, ṣùgbọ́n èémí inú Ọlọ́run, ẹ̀mí ihò inú rẹ̀, Ọlọ́run mí ẹ̀mí ihò sí inú rẹ̀ báyìí, ènìyàn wá di alààyè ọkàn. Nígbà náà ni ènìyàn wá rí bí Ọlọ́run ti rí. Àyànfẹ́, èémí yẹn òun ni ti Ọlọ́run, òun ni tí Ọlọ́run dá ní orí 1 ẹsẹ̀ 26. Èyí tí Ọlọ́run dá yẹn, òun ni ó ṣẹ̀ wá wọnú erùpẹ̀ lọ. Erùpẹ̀ kọ́ ni Ọlọ́run. Òun ní ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń rò pé ẹ tó bá wá ti di ìgbà kan, àwọn á ní bóun ṣe rí lélẹ̀, pé Ọlọ́run ṣe rí kọ́ lélẹ̀ yìí. Èyí tí Ọlọ́run dá tó rí bí Ọlọ́run, inú wa ló ń gbé. Èyí tí a fi jọ Ọlọ́run yẹn pé Ọlọ́run, àwòrán Ọlọ́run mà ní, àwòrán Ọlọ́run tí Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀ kì í ṣòun ló wà níta yìí, erùpẹ̀ ló wà níta yìí tí a kàn sọ di ẹran. N tó wà nínú, n tí Ọlọ́run dá, àwòrán Ọlọ́run yẹn ló wà nínú. Òun ni ó bless erùpẹ̀ yìí tí erùpẹ̀ yìí fi fọ́n ìta lè fi fọwọ́ kàn án ní ara yín ló ṣe fọwọ́ kàn yẹn. Ẹ rí wípé nígbà tí ènìyàn bá di òkú tán, oh my God, nígbà tí àwòrán Ọlọ́run bá ti jáde kúrò lára rẹ̀, ohun tí Ọlọ́run dá gangan, n tí ń jẹ́ ènìyàn tí Ọlọ́run dá, ẹ rí wípé tó bá ti jáde, kòròfo ní ara ènìyàn, ènìyàn empty. Ẹ wàá mọ̀ wípé erùpẹ̀ ni nítòótọ́ náà ṣe sọ wípé ìwọ yóò padà sí erùpẹ̀ ilẹ̀. Ọ̀nà mìíràn wo ni Ọlọ́run gbà fi ń bí ènìyàn? Òun ni nípa ọ̀rọ̀ rẹ̀ tàbí yíyà sọ́tọ̀. Ìyún lọ́nà kejì tí Ọlọ́run máa ń gbà fi bímọ. Torí bí ẹ bá ń béèrè wípé báwo lọ́lọ́run ṣe ń bímọ, tá bá lọ sínú ìwé ìrere Matthew orí 3 ẹsẹ̀ 17, Matthew chapter 3 verse 17. Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá ń wípé, "Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi." Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ní ọjọ́ tí a ń ṣe ìrìbọmi fún Jésù. So ọ̀nà míì nìyẹn tí Ọlọ́run gbà fi bímọ. Ọlọ́run kò necessary, Ọlọ́run kò nílò ìdàpọ̀ akọ àti abo gẹ́gẹ́ bí ènìyàn ti máa ń ní ìbálòpọ̀ láàárín ọkùnrin àtobìnrin kí wọ́n tó bímọ. Rárá o. Ẹ̀rí pé ńgbà tí a bí Jésù Olùgbàlà, kò sí ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin. Ọlọ́run náà ọ̀rọ̀ rẹ̀. Mo ti sọ fún yín pé ọ̀nà tí Ọlọ́run máa ń gbà bímọ nìyẹn o. Mo ti sọ àkọ́kọ́ nípa mímí èémí ìyè gẹ́gẹ́ bí ó ti ṣe sí Ádámù. Bí Ọlọ́run ṣe máa ń dá èèyàn nìyẹn. God will create by his decision. Ọlọ́run máa ń bímọ pẹ̀lú ìpinnu.
Àti mímí èémí ìyè. Ẹ jẹ́ kí a dá ènìyàn nínú àwòrán ara wa. Nínú ìpinnu ẹ̀ ní Ọlọ́run gbà bímọ. Eléyìí là kọ́kọ́ nípa ìpinnu àti mímí èémí ìyè. Ó wá mí ẹ̀mí ìyè sí ihò Ádámù, sí erùpẹ̀ tí a mọ kalẹ̀, erùpẹ̀ tí ò lè gbé apá, tí ò lè gbé ẹsẹ̀, ló bá di alààyè ọkàn, ó di ọmọ Ọlọ́run. Ọ̀nà tọ́lọ́run máa ń gbà bímọ nìyẹn àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì tí Ọlọ́run máa ń gbà bímọ, òun ni nípa ọ̀rọ̀ rẹ̀. Ẹbí ó máa ń rán ọ̀rọ̀ rẹ̀, ó máa ń fi ọ̀rọ̀ rẹ̀ sọ ní dọ́mọ, tàbí nípa yíyà sọ́tọ̀ pé eléyìí mo yà sọ́tọ̀, ọmọ tèmi ni. Kò sẹ́ni tó lè fọlọ́pàá mu, kò sẹ́ni tó lè sọ wípé báwo ló ṣe ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bí ẹ bá tún wo ìwé ìrere Mátíù orí 17 ẹsẹ̀ 5, Matthew 17 verse 5, nígbà tí wọ́n wà ní orí òkè tí wọ́n ń gbàdúrà, tí Pétérù náà rí wọn, tó tiẹ̀ sọ wípé ó yẹ kí á pa àgọ́ mẹ́ta ní àyín, nígbà tí Èlíjà àti Mósè tí wọ́n wà pẹ̀lú Jésù, èyí tí a mọ̀ sí transfiguration, tí àwọn eléèbó máa ń pè ní transfiguration, ní àkókò ìràpè bí Jésù ṣe paradà ní orí òkè. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 5 ẹ̀. Ó ní bí ó ti ń wí lọ́wọ́ òkè, ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 4 kó lè yé yín. Pétérù sì dáhùn, ó sì wí fún Jésù pé, Olúwa, ó dára fún wa láti máa gbé yín. Bí ìwọ bá fẹ́, àwa pa àgọ́ mẹ́ta sí i, ọ̀kan fún ọ àti ọ̀kan fún Mósè àti ọ̀kan fún Èlíjà. Bí ó ti ń wí lọ́wọ́, mo ti wà lẹ́sẹ̀ 5 báwọn. Ó ní, wò ó, àwọsánmọ̀ dídán síji bò wọ́n, sì wò ó, ohùn kan láti inú àwọsánmọ̀ wá tí ó wí pé, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Àyànfẹ́, ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tí Ọlọ́run kọ́kọ́ fi hàn, tó fi Jésù hàn gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, nígbà tá à ń ṣèrìbọmi fún, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ó bá dá a lé. Ṣùgbọ́n nígbà tí ó ṣetán, tí Jésù ń parí iṣẹ́ ìgbàlà tán, tí Jésù fẹ́ kú ikú lórí igi àgbélébù láti ṣe àṣepé iṣẹ́ tí a rán, iṣẹ́ ìgbàlà fún gbogbo ènìyàn tí wọ́n wá lè jẹ́wọ́ rẹ̀ lólúwa àtolùgbàlà, fún gbogbo ènìyàn tó fẹ́ dọmọ Ọlọ́run, tó fẹ́ padà wá sílé gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà, bí ó ti padà wá sílé, Ọlọ́run wá fi àṣẹ sí i pé ẹ máa gbọ́ tirẹ̀, eléyìí ni ọmọ mi. Kí wá ló dé tí wọ́n pe Jésù ní ọmọ Ọlọ́run fún ọ tó níwọ̀ ò ní gbà? Ọlọ́run ló pa á láṣẹ pé eléyìí ọmọ mi ní, ẹ máa gbọ́ tiẹ̀. Ohun tó bá sì ti wí fún yín pé kẹ́ ṣe, òun ni kẹ́ ṣe. Ẹ̀kọ́ tó bá kọ́ yín, òun ni kẹ́ gbà, òun ni kẹ́ tẹ̀lé. Ohun tó bá ní kẹ́ ṣe, òun ni kẹ́ ṣe. Kí ni kẹ́ ṣe? Ẹ máa gbọ́ tirẹ̀. Bí ẹ bá wo ìtàn ọmọ nínàkúnà nínú ìwé ìrere Lúùkù orí 15, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 rẹ̀, òwe tí Jésù ń pa ń bẹ̀, òwe ọmọ onínàkúnà ni, ó ń sọ̀rọ̀ nípa Ọlọ́run àti ènìyàn. Bàbá ọlọ́rọ̀ tó ní àwọn ọmọ méjì yẹn, bàbá yẹn òun ló wà ní ipò Ọlọ́run. Àyànfẹ́, àwọn ọmọ yẹn, àwọn àwa ní ọmọ ènìyàn tí Jésù ń ṣàlàyé lé lórí. Nígbà tí àwọn kan ń ṣáko lọ, ìwọ tó ń ṣáko lọ yẹn, à ń pè ọ́ báyìí. Ìwọ tó ní Ọlọ́run ò bímọ yẹn, ìwọ tó lóò fẹ́ gbọ́ yẹn, wọ́n ń pè ọ́ padà wálé pé tètè padà wálé. Àyànfẹ́, Ọlọ́run ń pè ọ́ gẹ́gẹ́ bí ó ti pe ọmọ nínàkúnà ni. Nígbà tí ọmọ onínàkúnà fún ara rẹ̀ tó wá ronú tán, ló ṣẹ́rí padà wálé, ló ń sọ fún Ọlọ́run wípé òun ti kó tiẹ̀ tó dé gẹ́ ló ti ní ìpinnu, ó lóun ò yẹ ní ọmọ mọ́. Ọmọ onínàkúnà sọ wípé òun ò yẹ ní ọmọ, òun ò tiẹ̀ yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ Ọlọ́run mọ́, kò yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ bàbá rẹ̀ mọ́. Ó ní kó fi òun ṣèkan nínú àwọn alágbàṣe, kó fi òun ṣèkan nínú àwọn ẹrú Ọlọ́run. Rárá, òun fẹ́ràn ènìyàn, ọmọ ni mo fẹ́ kó jẹ́. Ọlọ́run ló wà nípò bàbá yẹn. Ìgbà tó délé, tó bá ti ronú pìwàdà, ó wà dọmọ. Tó bá ti wá ronú pìwàdà, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó wà di ọmọ. Ìyẹn ni ọ̀nà kẹta tí Ọlọ́run máa gbà fi bí ènìyàn. Ọ̀nà kẹta nìyẹn, nípa dídi àtúnbí tàbí jíjẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àtolùgbàlà pẹ̀lú ẹ̀rí tó dájú, ẹ̀rí ìgbàlà tó dájú. Nípa ọ̀nà bẹ́ẹ̀ ni ènìyàn gbà tún fi ń di ọmọ Ọlọ́run. Nípa ọ̀nà yìí ni Ọlọ́run gbà fi ń bí ènìyàn. Bí ẹ bá wo ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12, John 1:12. Ẹ já wo ìwé Jòhánù orí 1, ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12, ẹgbọ́n tí ó sọ níbẹ̀ o. Ṣùgbọ́n nígbà ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 11, ó ní ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Nígbà tó wá dé ẹsẹ̀ 12 yẹn, ó wá ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di Ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́, àwọn tí wọ́n bá ti gba orúkọ Olúwa gbọ́, tó gba orúkọ Jésù Kristi gbọ́, àwọn tí wọ́n bá ti gbà á gbọ́, tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, àwọn ni wọ́n ń di ọmọ Ọlọ́run. Bí ẹ bá wá wo ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, ẹ jẹ́ kí a lọ bẹ̀. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, Romans chapter 10 verse 9. Àwọn tí wọ́n bá lè jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà wọn, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. That if thou shalt confess with thy mouth the Lord Jesus and shalt believe in thy heart that God hath raised him from the dead, thou shalt be saved. Ẹni tí ó bá ti wá jẹ́wọ́ Jésù lólúwa àti Olúwa, tó gbàgbọ́ nínú ikú àti àjíǹde Jésù, tó gbàgbọ́ pé Ọlọ́run bàbá rẹ̀ ló jí dìde kúrò nínú òkú, tó jẹ́wọ́ rẹ̀, tó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, a ó gba irú ọkàn bẹ́ẹ̀ là. Ọlọ́run ni ó wà ní ipò bàbá ọmọ onínàkúnà yẹn. Àwọn ọmọ onínàkúnà ni wọ́n wà ní ipò àwọn tí wọ́n ti sátọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn lọ. Abalajọ tí onísáàmù sọ wípé ìdààmú wọn, ìpọ́njú wọn yóò ti pọ̀ tó àwọn tí wọ́n ń sátọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn. Wọ́n ti dààmú tó, trouble wọn yóò ti pọ̀ tó, wàhálà wọn yóò ti pọ̀ tó. Ọmọ onínàkúnà ó rí trouble, ó rí wàhálà, kò ní ìfọ̀kànbalẹ̀, kò tiẹ̀ ní àfojúsùn ọ̀run. Ṣùgbọ́n láàárín kan ó ronú pìwàdà. Ó ní, èmi mọ̀ pé mo ti ṣẹ̀ sí ayé àti sí ọ̀run, èmi kò sì yẹ lẹ́ni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ti ríra wọn bẹ́ẹ̀ báyìí, torí wọn ò rí Ọlọ́run, wọn ò dá Ọlọ́run mọ̀, wọn ò mọ ọ̀nà àgbà fi rí Ọlọ́run, wọn ò mọ ọ̀nà àgbà fi tẹ̀lé Ọlọ́run. Ọlọ́run ti na ọ̀nà kan kalẹ̀ fún gbogbo ìran ènìyàn láti di ọmọ ìgbàlà, láti di àtúnbí, láti di ọmọ Ọlọ́run. Òun náà ni Jésù Kristi tí a kàn mọ́gi àgbélébù, pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ni ó ṣe fi ọmọ bíbí kan ṣoṣo rẹ̀ fún ní, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Àwọn ọmọ onínàkúnà tí wọn ò tí ì wá mọ ọ̀nà yìí, tán ti gba ọ̀nà tí wọ́n lọ, tán ya tira wọn, tán ní rárá, àwa fẹ́ yan ẹ̀sìn míì ní tiwa, àwa ò ní gbọ́ ohun tí Jésù sọ yẹn, àwa ò fẹ́ gbọ́ ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀, Jésù tó jẹ́ ìlànà, tó jẹ́ ọ̀nà òtítọ́ àti ìyè tí Ọlọ́run tó dá ayé àti ọ̀run gbé kalẹ̀, tán láwọn ò ní tẹ̀lé. Àwọn yẹn ni ọmọ onínàkúnà tí Ọlọ́run ń retí pé kí a mú padà bọ̀ sípò bí wọ́n bá lè ronú pìwàdà. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé Róòmù orí 10 yìí, bí ìwọ náà bá jẹ́ ọmọ onínàkúnà yẹn tí o sì fẹ́ padà wálé báyìí, mo ti mú ọ̀rọ̀ yìí wá sí ìdánudúró láti ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 11. Ó ní ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ o, ní ẹnu rẹ àti ní ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù. Ọ̀rọ̀ ìgbàgbọ́ tí mò ń bá yín sọ yìí, ó wà létí ọ̀dọ̀ yín báyìí, ó wà ní ọkàn rẹ, ó wà ní ẹnu rẹ báyìí láti jẹ́wọ́ rẹ̀. Ní ẹsẹ̀ 9, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nígbà tí a wá dé ẹsẹ̀ 10, ó ní nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, bí ìwọ náà bá ṣetán láti di ọmọ Ọlọ́run, torí wípé Ọlọ́run ni bàbá Jésù Kristi Olúwa wa. Ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ nìkan ló kórìíra. Ọlọ́run ò fẹ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ó fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀. Kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ò kú, kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ò ṣègbé, torí ikú kejì ń dúró de àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọn kò bá jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà. Àwọn tí wọn kò bá di àtúnbí, yóò burú jáì fún wọn nínú ibì kan tí à ń pè ní ọ̀run ègbé, níbi tí iná ti ń fi súfúrù jó, iná àjò òkú, iná tí ò ṣe é bomi pa, iná tí ì ṣe pé ó wà fúngbà díẹ̀, níbi tí wọ́n kàn ti máa ń kọrin ẹyọ kan, igbe oró lórí wọn lọ́run àpáàdì, òní wọ́n máa ń ké ń bẹ̀ lọ́sàn-án àti lóru. Ṣùgbọ́n kí ìwọ àtèmi ká má bàa bára wa níbẹ̀, kí ibẹ̀ yẹn má bàa jẹ́ ìpín wa, ṣùgbọ́n kí a lè ní ìyè àìnípẹ̀kun, kí a wà nínú ayọ̀ àti àlàáfíà ayérayé. Òun náà ni Jésù ṣe ń pe àtọkùnrin àtobìnrin àtọmọdé o, torí rẹ̀ ló ṣe wá kú lórí igi àgbélébù. Bí o bá ṣetán láti di ọmọ Ọlọ́run lọ́wọ́ yìí, torí ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ o, ó wà ní ọkàn rẹ o, ó wà ní ẹnu rẹ o, pé bí ìwọ bá lè jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, tí o sì gbàgbọ́ Nínú ọkàn rẹ wípé Olúwa Ọlọ́run bàbá rẹ ń pé ó jí dìde kúrò nínú òkú, tí ó gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, a ó gba ìwọ náà là, a ó sọ ọ́ di àtúnbí. Gbé ọwọ́ rẹ sókè àyà rẹ lọ́wọ́ yìí ẹ, torí Jésù ọ̀rọ̀ náà jáde sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Sáàmù orí 7 ẹsẹ̀ 7 ń wípé lónìí ni mo bí ọ. Ọlọ́run fẹ́ bí ọ lónìí. Gbé ọwọ́ rẹ sókè àyà, sọ pé Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ pé ìwọ lolúwa àtolùgbàlà, mo sì gbàgbọ́ wípé Ọlọ́run ni bàbá rẹ tí ó jí ọ dìde kúrò nínú òkú. Gba ọkàn mi là lónìí, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, sọ mí di ọmọ ìjọba ọ̀run, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Bí o bá rádùn àyẹn gbà, mo kí ẹ kú oríire o, nítorí wípé a ti sọ ọ́ di ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí o ti gbàgbọ́, gẹ́gẹ́ bí o ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, tí o sì ti kọ̀ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Bó o bá tí ì ní Bíbélì, àyànfẹ́, lọ wá kan ra o, ẹ tètè wá kan rà tó máa kà ẹ, tàbí tó bá sì ti rà á, dákun wá ilé ìjọsìn níbi tó ti ń porúkọ Jésù lójúlówó, darapọ̀ mọ́ wọn bẹ̀ láti bá wọn jọ́sìn. Olùṣọ́ àgùntàn tàbí ajínrere bíi tèmi tó bá bá pàdé, béèrè tí wọ́n ń pè ní ìgbàlà ọkàn lọ́wọ́ rẹ̀, béèrè tí wọ́n ń pè ní ìsọdi mímọ́ pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Jẹ́ wọ́n ṣàlàyé rẹ̀ fún ọ dáadáa, toró ṣe pàtàkì fún ọ láti rìnrìn àjò ìgbàgbọ́ o, láti rìnrìn àjò sílé ògo. Mo gbàdúrà wípé àtèmi àtiwọ́ tó lóore ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́ lórí ètò yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, bí ìpè bá dún, èmi pẹ̀lú rẹ a ó di ẹni ìkàyẹ, a ó délé ògo. Ẹ̀bí Jésù kò bá sì tí ì dé, bó bá jẹ́ pé ikú ni, lórúkọ Jésù ìgbàlà ni ó kà mọ́ wa lọ́wọ́ o, a sì délé sinmi ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo etí tó ń fetí sí mi lọ́wọ́lọ́wọ́ yìí, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kò darapọ̀ mọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣàìsàn ni, gbé ọwọ́ rẹ síbi tí àìsàn ti ń ṣe ọ́. Akọ̀wé rẹ̀ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láradá. Àìsàn tí ń bẹ lágọ̀ọ́ ara rẹ, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Iná àti agbára Ọlọ́run ọ̀gá ògo ó palẹ̀ wọn mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kó tú ọ sílẹ̀. Jésù Kristi olùgbàlà kó gbọ́kàn rẹ là. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Jésù Kristi kó máa bá ọ gbé láì ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Títí di ọjọ́ 8 tá a tún lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, pàápàá jùlọ lórí abala ìhìnrere náà, bí Jésù kò bá tí ì dé. Èmi náà ni wọ́n máa wá, ẹ̀yin náà ni ẹ sì máa lórí ọ̀fẹ́ láti máa wò mí. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi ń jẹ́. Èmi náà ni atọ́kùn àti olóòtú ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà, ẹ máa gbé ìgbé ayé àlàáfíà. Ẹ rí i pé ẹ ní Jésù lójúlówó, ẹ yàgò fún ẹ̀ṣẹ̀, ẹ sì jẹ́ kí ìjọba ọ̀run jẹ́ àfojúsùn yín. Ó dàbọ̀.